Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ara ilẹ̀ Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí ó sì sá, Jọ́dánì padà sẹ́yìn, àwọn òkè ńlá ń fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ọ́, ìwọ òkun, tí ìwọ fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn, ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn? Wárìrì, ìwọ ilẹ̀. Eléyìí mo fi ń kí yín wípé ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti láǹfààní láti máa wò móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyágankú nílẹ̀ Ìbàdàn. A kí yín o, ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ẹ̀yin ojú Olódùmarè, a kí yín wípé a kú sinmi tèní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ là á ṣe láyé. Ọ̀nà Ìgbàlà òun lẹ̀ ń wò lójú móhùnmáwòrán Dominion Television, níbi tá a ti máa ń láǹfààní láti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn olórin ẹ̀mí, tá a ti máa ń láǹfààní láti gbé wọn wá ń bì í, tá a sì máa ń béèrè ìbéèrè kan àbí méjì lọ́wọ́ wọn pé bó gan lọ́n ṣe bẹ̀rẹ̀ gan, àwọn ìrìn àjò wo gan lọ́n ti rìn kó tó di wípé wọ́n dé ibi tí wọ́n dé lónìí. Níbí láti máa tún láǹfààní láti gbàlejò gẹ́gẹ́ bí ìṣe wa lónìí. Àlejò tí mo tún láǹfààní láti gbàlejò wọn lónìí, àwọn náà ni olórin ẹ̀mí. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé n ta máa kọ́kọ́ ṣe ni wípé a máa kọ́kọ́ lọ sókè lọ́hùn, a máa lọ gbọ́ ìtàn àwọn akọni. Tá a bá wá dé lókè lọ́hùn, ibẹ̀ láti wá láǹfààní láti ṣe aṣọ lójú àlejò. Àwọn ṣáájú gbogbo, Joshua Okunola lórúkọ tèmi ń jẹ́. Ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́hùn, ẹ ká lọ gbọ́ ìtàn àwọn akọni. Tá a bá wá dé, màá wá ṣe aṣọ lójú àlejò tí mo láǹfààní láti gbà lónìí. Ẹ kú kalẹ̀.
Èyí ni ìtàn ráńpẹ́ nípa ìgbésí ayé ìránṣẹ́ Ọlọ́run alààyè Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí, olùdásílẹ̀ ìjọ RCCG, Redeemed Christian Church of God. Wọ́n bí Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí ní ọdún 1901 ní ìpínlẹ̀ Ondo ní orílẹ̀-èdè Nàìjíríà. Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí dàgbà sílẹ̀ Yorùbá, wọ́n sì wá láti ìdílé tí wọ́n ti ń bọ Ògún. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ alágbẹ̀dẹ kó tó yọ̀ǹda ayé rẹ̀ pátápátá fún Jésù. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ìjọ Àgùnlà Anglican níbi tí wọ́n ti ṣe ìrìbọmi fún un ní ọdún 1927 kó tó darapọ̀ mọ́ ìjọ Cherubim and Seraphim ní ọdún 1931. Látibẹ̀ ló ti fẹ́ràn àdúrà, àwẹ̀ àti ìran. Lẹ́yìn ìgbà náà ni ó dá ìjọ RCCG sílẹ̀ ní ọdún 1947. Akíndayọ̀mí bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí pẹ̀lú ẹgbẹ́ Ògo Olúwa kó tó di ìjọ RCCG, Redeemed Christian Church of God, ní ọdún 1952. Lára àwọn àfojúsùn Akíndayọ̀mí fún ìjọ RCCG ní gbígba àdúrà, níní ìwà mímọ́ àti láti polongo ìyìnrere Jésù Kristi káàkiri àgbáńlá ayé. Lára nǹkan tí wọ́n mọ Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí mọ́ ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run lò fún àti àsọtẹ́lẹ̀ ìran pé RCCG yóò kárí àgbáńlá ayé. Akíndayọ̀mí ta òróró lé ìránṣẹ́ Ọlọ́run alààyè Enoch Adébóyè lórí ní ọdún 1980 kó tó sùn láyé olùgbàlà ní ọdún 1980 kan náà. Ìránṣẹ́ Ọlọ́run Enoch Adébóyè bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí olùdarí ìjọ RCCG ní ọdún 1981 tí ìjọ náà sì ti tàn káàkiri àgbáńlá ayé títí di òní yìí.
Ẹ káàbọ̀ padà. Ọ̀nà Ìgbàlà náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Mo kí lẹ́ẹ̀kan sí ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run wípé a kò sinmi tèní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Ìgbà tá à ń lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, mo ṣàlàyé fún yín wípé mo ti ní àlejò nínú kúló wa ń bì yìí, níbi tí mo ti máa láǹfààní láti máa béèrè ìbéèrè kan àbí méjì lọ́wọ́ wọn. Ẹni tí mo láǹfààní láti gbà lálejò lónìí, àwọn náà ni olórin ẹ̀mí ni wọ́n káàkiri àgbáńlá ayé, òun ni wọ́n mọ̀ wọ́n. Tí ẹ bá ti láǹfààní láti wà níbi tí ẹni yìí bá ti kọrin rí, níṣe ni ó dàbí ìgbà pé kí àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ láti òkè. Ta ni mò ń sọ̀rọ̀ nípa wọn? Àwọn náà ni Evangelist Ìyanu Olúwa Praise. Ẹ káàsán sà.
Ẹ káàsán sà.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé gan ni sà.
Ó tó jọ́ mẹ́ta. Ojú yín rè. Ẹ kú iṣẹ́ Olúwa káàkiri káàkiri káàkiri.
Ẹ ṣé gan ni sà. Thank you so
Ẹ bá mi dárúkọ yín, èmi ti mọ orúkọ yín bọ̀, ẹ bá mi dárúkọ yín fún àǹfààní àwọn tó ń wò wá lójú móhùnmáwòrán sà.
Alright, fún àwọn bàbá mi àti màmá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi tó ń wò mí ní gbogbo ibi tó ti ń wò wá ní àsìkò bí èyí, orúkọ tèmi ni Òjó Ìyanolúwa Solomon, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyanolúwa Praise Global Energy.
Global Energy. Ó ẹ dárúkọ ẹ ní Òjó, ẹ kì í fi orúkọ yìí, ẹ kì í mi tí ì gbọ́ rí rárá.
Ẹ sọ́ni mi.
Ìyanu Olúwa Praise yìí gangan ni mo máa ń gbọ́.
Ní ayé ọ̀run mi sí tán.
Lọ́run mí sí tán. Kábíyèsí Elédùmarè. Ìyanu Olúwa Praise, Ìyanu Olúwa Praise káàkiri àgbáláyé. Kí ló bí Ìyanu Olúwa Praise sà?
Orí ọ̀fẹ́ ni, àánú sì ni pẹ̀lú. Torí ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, bí eré ni a fi ń ṣeré, bí àwàdà. Ìgbà yẹn mò ń jẹ́ Ìyanolúwa Singer. Ó ti ń lọ ṣe díẹ̀ báyìí, Ìyanolúwa Singer.
Singer.
So singer náà là ń sing kiri gbogbo àyẹn tá à ń ṣe béèrè, a mọ̀ pé ohun tá a máa padà tẹ̀ bàtì ni, ohun tá à ń rán wa ni. So lẹ́yìn bí ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo wá ń jẹ́ Ìyanolúwa Praise. So pé ìyìn yẹn ni praise.
Ìyìn ni praise. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ibẹ̀ yẹn tì.
Taratara.
Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí. Ọmọ ìlú wo ni?
Ọmọ Ọ̀ṣun ni mí.
Ọ̀ṣun lápapọ̀ lọ́ṣun.
Ní Iléṣà.
Iléṣà.
Bẹ́ẹ̀ni sà.
Iléṣà wùléṣà. Ṣé ẹ gbọ́ èdè ṣá?
Ah,
Ṣé ẹ lè fi èdè ohun, ẹ lè fi kọrin ṣá?
Fáwọn màmá mi àti bàbá mi àtàwọn èèyàn mi tó ń gbọ́ mi, wéde tí mò ń sọ yìí.
Ẹ fi kọrin, ẹ fi kọrin.
Ẹ bàbá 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 bàbá.
Ṣé ẹ ti Ìbàdàn nù o?
Ẹ gbogbo ẹ̀ náà lọ́lọ́run gbọ́ ibi tẹ́yìn ń lọ yẹn.
Ah, ó ní bẹ́ẹ̀ ṣe sọ pé Iléṣà, ó dàbí pé mo fẹ́ rí wípé ẹ̀yin àti Ayọ̀ Ajéwọlé Wòlíì Àgbà, ọmọ ìlú kan náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Abalabajọ, mo ṣàrí wípé ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì yìí, ó ṣe díẹ̀.
Àánú ni sà, orí ọ̀fẹ́ sì ni pẹ̀lú.
Àánú ni, orí ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí, bí iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀. Ṣé ká sọ wípé ẹ bá orin nílé ni? Ṣé bàbá ló ń kọrin ni, àbí ìyá ló ń kọrin, àbẹ́yìn lẹ́kàn wò pé iṣẹ́ orin yìí gangan?
Bàbá mi ò ṣe kwaya gan rí débi pé wọ́n á kọrin, ìyá mi ò dẹ̀ ṣe akọrin rí débi pé wọ́n á kọrin. Ohun tó bí ohun yìí ni pé ní ilé ìjọsìn tí mo ń lọ ńgbà yẹn, Anglican, ṣùgbọ́n ó wà ní church kan tó wà ní ẹ̀gbẹ́ ilé táwọn òbí mi ń gbé nígbà yẹn. So wọ́n máa ń ṣe àpéjọpọ̀ èèyàn kan lọ́dọọdún tó máa ń ní agbára.
Tó jẹ́ lọ́dọọdún.
Ọdọọdún. So ní ọdún tá à ń sọ yìí náà, wọ́n á ṣe, wọ́n pe daddy wa Yínká Ayéfẹ́lẹ́, àwọn olórin jàǹkànjàǹkàn ló ń pè. Ìgbà yẹn mi tí ẹ wọ́n mi lálàá pé mo máa kọrin láyé mi.
Ẹ máa kọrin.
So wọ́n pe ọmọ ọdún 9 kan wá lálẹ́ ọjọ́ tá à ń sọ yìí ní àṣálẹ́ yẹn. Ọmọ yẹn kọrin, ẹ sà, ọmọ yẹn kọrin, ló tún pa owó. Initially, owó yẹn gangan ló attract pé
Owó ló wọ̀ yín lójú sà.
Pé ah, ọmọ tó kọrin tó parin pé ah, èmi náà lè ṣerú nǹkan báyẹn.
Ọmọ ló pawó tó báyìí. Lè kọrin.
Ọjọ́ kejì yẹn, ìgbà yẹn mo ṣe wà ní secondary school, mo bá lọ dá group lẹ́ẹ̀ náà ní school.
Ẹ máa tó bí ọdún mélòó ń gbà náà?
Ah, bí ọmọ ọdún 12.
12.
Lọ́dún yẹn.
Mo gbọ́ yín sà.
So pé ah, èmi náà lè, a lè kọ́ kíní tá à ń sọ yìí, kí là lè kọ́. So a ṣáà bẹ̀rẹ̀. Week yẹn náà ni wọ́n dàrú mọ́ mi lọ́wọ́ ní school. Wọ́n dàrú tó pé àti ẹ̀mọ̀gá àtọmọṣẹ́ àwọn.
Àwọn wo ló dàrú mọ́ yín lọ́wọ́?
Ah, ẹ mọ̀ pé school tí mo lọ gbà yẹn, only boys ni. So kò sẹ́ni tó fẹ́ gbà fún ọ̀gá, everybody fẹ́ máa jẹ, kò sẹ́ni tó fẹ́ gbà fúnra wọn. So after bí ọ̀sẹ̀ 2 ṣá, mo wá gbé kúrò ní school, mo wá gbé lọ church tí mo ń lọ ní Sunday school. Àwọ̀ ìwé àní choir. So mo dẹ̀ lórí ọ̀fẹ́ mo aláwọn kọ́, mo máa ń play drum set. So mo dẹ̀ dá kíní ilẹ̀. So àdẹ̀wọ́ bí 11, tó yẹ pé every Sunday la máa ń minister kó tó wàásù.
Ẹ dẹ̀ ní off beat sà.
Àmì off beat.
Ẹ jẹ́
ìgbà yẹn kò tí ì jọra wọn. Ẹ mọ̀, àṣìṣe tá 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 tá.
Kò tí ì jọra wọn. Ẹ jẹ́ ká wá mú báyìí. Ta ni a wá lè sọ wípé ó dàbí aláwòkọ́ṣe tí jẹ́ pé kò sí bí ó ti lè wù kó rí, tí èèyàn bá ní ìpinnu láti ṣe nǹkan kan, èèyàn mọ̀ wo àwọn kan níwájú wípé, ah, ó wù mí kí n dàbí ẹni báyìí? Àbí ká sọ wípé ẹni tó wá kọrin lọ́jọ́ sí tí ó gba owó, òun lẹ́yìn wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe? Ta la lè sọ wípé ó jẹ́ aláwòkọ́ṣe yín gan?
Ẹ mo ní àwọn èèyàn kan bí aláwòkọ́ṣe mi lọ́kùnrin lóbìnrin. Bó lẹ́nìkan tá a súnmọ́ra bí aláwòkọ́ṣe, olóńpè ní Abídèmí Ọláọba.
Lára àwọn ìbéèrè tó wà lọ́wọ́ mi yìí, mo ti ní máa béèrè, torí tí n bá wo bẹ́ẹ̀ ṣe máa ń kọrin ní ọ̀pọ̀ ìgbà, ó fẹ́ fi ara pẹ́ Bídèmí Ọláọba. Ṣẹ́yìn àti wọn ti láǹfààní àti fojú ríra?
Ó ti lọ́pọ̀lọpọ̀ ìgbà láti ríra. Àwọn fúnra wọn gan ti pè mí sí program táwọn gan ṣe bí ẹ̀ẹ̀mẹ́ta sí mẹ́rin. So àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ náà pa àjọra ohun wa jọra, a máa ń rìn bákan náà, kí ni kankan bọ̀. Èmi máa sọ pé fáwọn lè jọra, bọ̀ tá a bá jọ ń kọrin, ó yàtọ̀. Ohun lè jọra, ẹni tó bá wo iṣẹ́ ìránṣẹ́ tiwọn àti tèmi, tó bá wo láti ṣèbẹ̀rẹ̀ dópin, ó máa rí yàtọ̀, yàtọ̀ máa wà. Ohun tá a fi rán àwọn ó yàtọ̀ sí ohun tá a fi rán mi, bọ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn kò fẹ́.
Ẹ bẹ́ẹ̀ ṣe wá ń kọrin yìí, ṣé ká sọ wípé ṣé gospel ni, under àbúradà gospel lẹ wà ni àbí jùjú?
Gospel, pure gospel.
Pure gospel.
Tá bá lọ kọrin pé wọ́n ń sílé gan, pé bóyá wọ́n ń ṣe wedding, gospel. Gospel.
Ẹ jẹ́ ká wá wò báyìí.
Ọlọ́run dáadáa.
Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé ó ti ní àwọn tó jẹ́ wípé ẹ̀ ń wò gẹ́gẹ́ bí tẹ́ ń wò níwájú, tẹ́ ń wò pé ah, ó sì wù èmi náà kémi náà tiẹ̀ bá wọn tiẹ̀ ní nǹkan kan papọ̀, tó jẹ́ àwọn tó jẹ́ pé olórin onígbàgbọ́ bíi eléyìí tẹ́ ń kọ yìí, tó jẹ́ pé ẹ ti ń wò lókè wípé ah, kémi náà tiẹ̀ láǹfààní láti ẹ̀ ti bá ẹni yìí kọrin papọ̀, ṣó wà ṣá?
Ó wà sá.
Ta ni sá?
Àwọn bíi ọdún ọ̀nà ilé ti ṣẹlẹ̀ rí, bó tún máa ń wù mí ní ìpele ìpele tó ga jù sí Adéyínká Aláṣeyọrí, Àpèkẹ́ Ọlá, Dùnsìn Òyekàn, àwọn orin tọ́nà ti
Mo mọ̀ pé èèyàn àti Yínká Aláṣeyọrí, mo mọ̀ pé ẹ máa ń àjọṣepọ̀ wà láàrin ẹ̀yin méjèèjì sá. Kí làṣejọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì?
Àjọṣepọ̀ tó wà mẹ́rin pé ọmọ àti ìyá.
Àti ìyá.
Màá jẹ́ ń sọ́bà yẹn, ọmọ àti ìyá tí ó dẹ̀ sẹ́ni tó lè dàrin wa Ẹni tó bá dàrin wa rú, ó fi píkṣọ̀ dàrin wa rú, bóyá ó yà wá ń fọ́tò ni.
Tó lè dàrin yín rú. Ṣé ẹ ti láǹfààní láti kọrin, láti gbé àwo orin jáde?
Ẹ á ti ṣe kan, ó wà ní ayélujára, òun là ń pè ní Ó ń Guide Mi.
Ó ń Guide Mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá jẹ́ ká padà sí Global Energy. Báwo ni Global Energy ṣe bẹ̀rẹ̀ gan sa?
Ẹ ṣe sà. Ẹ mọ̀ pé mo kọ́ sọ tẹ́lẹ̀ pé ìgbà tí mo bẹ̀rẹ̀, mo ń jẹ́ Ìyanu Singer. Ìgbà tó yá tọ́lọ́run fẹ́ tún orúkọ mi dá, àwọn kí bó ṣe tún fún bọ̀bọ́ yẹn náà lórúkọ nínú Bíbélì yẹn ni pé a máa gba orúkọ tó ń jẹ́ yìí, kò yẹ kó jẹ́ orúkọ yìí mọ́, kò bá àyàn mọ́ ẹ̀ mu. Ọlọ́run wá fún mi ní Ìyanu Olúwa Praise. Bọ́ ní ọjọ́ kan ní ìdájí ni mo jí nílé. So bí mo ṣe jí, ẹ mọ̀, èèyàn máa wò pé ok, program báyìí la lọ, ok, a ní ok bẹ́ẹ̀ láti lọ. So kíní yẹn fẹ́ wá. Ẹ mọ̀ pé ìgbà tí mò ń jẹ́ Ìyanu Olúwa Praise, torí ìtara mi, àyàn máa ń pè mí ní ah, energy, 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 energy yẹn pọ̀, energy yẹn pọ̀. So torí níjọ́ tí mò ń sọ yìí tí mo wá jí ní ìdájí ni mi lè gbàgbé, kíní yẹn fẹ́ wá global.
Ó fẹ́ wá ẹbí kéèyàn gbọ́ ohùn kan láti ibì kan.
Mo jókòó náà ní sínú yàrá mi, kò gbọ́ global. So mo kọ, èmi náà mo wá link pé Global Energy. So Ọlọ́run dẹ̀ ti fi àmì hàn lórí ẹ̀ pé òun gangan lòun ní orísun rẹ̀, Global Energy.
Yóò ti tó bí ọdún mélòó tí Global Energy ti bẹ̀rẹ̀ sà?
Tí mo ti ń kọrin, á ti tó bí ọdún 11 báyìí.
Ọdún 11.
Bẹ́ẹ̀ ni sà, ní ọdún tàwa yìí, ọdún 11.
Láàrin ọdún 11 sísìnyí, kí ni àwọn nǹkan tí a lè pè gẹ́gẹ́ bí ìdojúkọ tẹ́ ẹ ti rí ní ẹ̀ka iṣẹ́ tẹ́ ń ṣe yìí sà?
Ah, dojúkọ mi tí Ọlọ́run ò jẹ́ kí ó bá mi tí ò jẹ́ kó gbògo lórí mi ni pé ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn gan, bàbá tó bí mi lọ́mọ kò kọ́ fọwọ́ sí kí n kọrin.
Bọ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n sà?
Ẹ bẹ́ẹ̀ ni sà, wọ́n máa sọ pé ò ní kọrin, pé àwọn tó bá ń kọrin wọn ń serious.
Kí ló fẹ́ kẹ́ ẹ ṣe?
Kí n máa kọ́ṣẹ́ bó ṣe ń ya picture, bó ṣe ń ya fọ́tò.
Kẹ́ ẹ máa yàwòrán.
Ẹ̀. So mummy mi ló gbárùkù tì mí, àná wọn gbárùkù tì mí pé bóyá wọ́n ti gbọ́ message kan tó bí mi ni o, bóyá àwọn ti rọ̀lá. Ẹ mọ̀ pé àwọn obìnrin tó jẹ́ ìyá wa, nǹkan tí wọ́n máa ń fẹ́ dá yàtọ̀ nínú àwọn bí bàbá àti ìyá ṣe máa ń ṣe nǹkan lórí ọmọ. So ìgbà yẹn wọn ti ẹ̀ nànànà, daddy mi, wọ́n daddy mi máa kó aṣọ mi pamọ́ ni pé o ò ní kọrin o, ó kọ̀ṣẹ́ ni.
But èmi mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń like rí nǹkan tó dáa tí máa ti rí, ó máa ń wù mí. So orí ọ̀fẹ́ ni pé mo ní àwọn nǹkan tó máa ń ṣe nǹkan tó dáa lẹ́gbẹ̀ẹ́ mi. So tó bá ti ń ṣe báyìí, kí nìyẹn ló máa ń encourage mi, ló máa ń ru mí sókè pé tẹra mọ́, tẹra mọ́.
Kí ni a lè sọ pé ó jẹ́ nǹkan tó máa ń fún yín ní ìmísí, inspiration, tẹ́ ẹ fi máa ń rí àwọn orin tẹ́ ẹ
Mo jẹ́ nìkan tó jẹ́ pé mo like láti gbàdúrà.
Àdúrà.
Mo fẹ́ràn àdúrà gan. So ẹ mọ̀ pé mo dẹ̀ ti mọ̀ fúnra mi pé ohun tá a pè mí sínú, mo dẹ̀ lẹ́mìí mímọ́.
Ẹlẹ́mìí bá.
Bẹ́ẹ̀ ni sá. So mo ti ṣiṣẹ́ lórí ara mi débi pé tá a bá pè mí sí program, tí má ti sọ pé ẹ gbé orí yín sókè ni màá kọ́ fi bẹ̀rẹ̀, ẹ sà, mi ò ní í ṣe nǹkan kan lọ́jọ́ yẹn. A lè flow torí mo ti gbọ́kànlé pé mo lè ṣiṣẹ́ yẹn ni. Bó tí má ti wọ́n tó pè mí, mo sọ pé,
pé ẹ ti pé ó ti dàbí pé inú ara lẹ ti ń ṣe báyẹn.
Pé èmi náà ni mo lè ṣiṣẹ́, a ní ṣe kankan. Á dàgbà táwa entertain bọ́ pé wọ́n kọ́ pè mí, mo ti pray pé Olúwa ṣe ká lọ. Ok, fine, adẹ̀jọ́ sọ̀rọ̀, ọ̀nà wa iná wa wọ̀. Ọjọ́ tá à ń lọ gan, èmi gan ti gbàdúrà, àwọn èèyàn mi, àwọn èèyàn boys mi náà ti pray. So ẹ̀mí mọ́ mo ti fà á lé ẹ lọ́wọ́, ohun tí èèyàn ò lè ṣe fún ẹ wá ṣe. So tí má tí kinní tá à ń pè ní microphone yẹn ò bá ti dọ̀, tó bá ti dẹ́wọ́ mi, tó ti dí ọwọ́ mi, ọ̀run máa ṣí.
Ọ̀run máa ṣí.
Ó gbúdọ̀ ṣí ni.
Àwọn ṣé bí ẹ̀yin ṣe fi ara yín jìn tó jẹ́ pé àdúrà ni a lè pè ní ìmísí yín, ṣé bẹ́ẹ̀ ni àwọn tó ń tẹ̀lé yín lẹ́yìn, ṣé bẹ́ẹ̀ làwọn náà ṣe wọ́n ṣe jinlẹ̀ nínú àdúrà sá?
Bẹ́ẹ̀ ni sà. Ta ló fẹ́ fi jọ? Torí nínú páńkọ̀rọ̀ òdòpọ̀rọ̀ ìdojúkọ ló ti wà tó yẹ kó ti mú ẹ̀mí tèmi gan lọ, tí Ọlọ́run ó kọ̀ ṣàánú mi ni. Ìkan ṣẹlẹ̀ ní oṣù bẹ́ẹ̀dẹ̀ mi ní ọdún tó kọjá tó pé wọ́n da ìbọn bò wá báyìí ní Lọ́kọjà ni.
Ẹ́?
So ìtẹ́ Kí lọ fi ba àwọn boys mi, àwọn boys band mi níbọn lọ bá.
Ìbọn? Lọ́dún wo nìyẹn?
Lọ́dún tó kọjá ní July last year. So ìkan náà tó ti ṣẹlẹ̀ ní December tí mò ń plan program mi ní ìlú Èkó tí mo ṣe lọ́dún tó kọjá ní December. So tíntín ló kù kí táǹkà epo yẹn dàbò wá. Mo mọ̀, èmi fẹ́ mọ̀ pé ọwọ́ Ọlọ́run ló dá táǹkà epo yẹn dúró. Ẹ mọ̀ kí táǹkà epo dúró kó máa mí báyìí. So Ọlọ́run ni. So wo kí a fẹ́ fi kún, à ń gbàwẹ̀, à ń gbàdúrà, à pé náà, ṣùgbọ́n kò ń ṣàánú wa ní sá.
Ah, ẹ jẹ́ ká wò báyìí. Wọ́n sọ wípé nínú Bíbélì, wọ́n nígbà tí Paul wọn àti Sílà, nígbà tí wọ́n ń kọrin ìyìn sí Ọlọ́run, ó ní ìdè wọn já.
Yes, sir.
Ní ẹni pé iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. Ṣé ká sì sọ wípé lásìkò tá a wà pẹ̀lú orin tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin onígbàgbọ́ tó ń gbé jáde, ṣé ká sì sọ wípé iṣẹ́ àmì sì tún ń ṣẹlẹ̀ pẹ̀lú nípasẹ̀ ìyìn sá?
Bẹ́ẹ̀ ni sà, mo lè fi àpẹẹrẹ méjì lélẹ̀ sà.
Ó yá sá.
Nínú àwọn ẹ̀kọ́ kan tí àwa kọ́ bíi àwa tá a ṣe ń bọ̀ díẹ̀díẹ̀ báyìí ni pé ìyìn sí Ọlọ́run ti dé ìkóríta ń pé wọ́n ò nídìí láti máa sọ pé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìwọ ò kàn lápá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìwọ ò kàn lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé ìwòsàn. Ṣé àwọn tó wà nílé ìwòsàn tó ti kùn yẹn, ṣé wọn mórè ni? Inú ẹ̀kọ́ yẹn wọ́n ti jẹ́ ká mọ̀ pé a ní láti máa tá a bá débi.
A nílò láti máa sọ wípé nǹkan kan.
Yín Ọlọ́run torí pé apẹ́ ògé, yín Ọlọ́run torí pé ojú ẹ̀ ò fọ́ iná Ọlọ́run kọjá bẹ́ẹ̀ sà.
wípé ò ṣàìsàn.
Ó lọ́jọ́ kan tá à ń yẹn náà lọ, ẹ̀mí mọ́ fi yé mi pé ohun tá à ń ṣe lọ́yìn pé oúnjẹ ọba ni wọ́n pè.
Oúnjẹ ọba.
Oúnjẹ ọba ni, ọba àwọn ọba, oúnjẹ ni pé tá a bá fún, tó bá ti yó, ó máa sọ̀rọ̀. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀, kò ṣe ìyanu máa ṣẹlẹ̀.
Hey.
Ó dàbí tí ọ̀run bá ṣí, ìbùkún máa ṣẹ̀, ìbùkún tẹ́ka wa gan fúnra wa nílé ìdájẹ́ tán ní sá. Tó ti fi àmì hàn lọ́pọ̀lọpọ̀. Olúwa kọ sí mi ní bí ọdún 2 sẹ́yìn, torí oṣù yìí ló pé ọdún 2, pé kí n máa ṣe nǹkan ní oṣooṣù.
Oṣooṣù.
So gbàtà bẹ̀rẹ̀ kò rọrùn.
Online praise, àbí?
Online praise. Gbàtà bẹ̀rẹ̀ kò rọrùn, a dẹ̀ ń náwó ní every month. Mo dẹ̀ máa ń gbé lóní wá láti ìlú Èkó, Abẹ́òkúta, á gbé wọn wá sílùú Ìbàdàn bí olórin méjì mẹ́ta táwọn èèyàn dẹ̀ mọ̀ dáadáa. So ìgbà yẹn dẹ̀rẹ̀ mo láwọn èèyàn tó máa ń gbárùkù tí ń bọ̀ wá tó yá ààrẹ anybody mọ́. Ó wá ní particular oṣù kan, ibẹ̀ mo ti mọ̀ pé àwọn Ọlọ́run náà ló rán mi lóòótọ́. A jẹ owó kan sí studio tá a máa ń lò, owó yẹn ṣe díẹ̀. So that particular month a ṣáà ń ṣe lọ. So along the minute a fi ń yin Ọlọ́run yẹn lọ ní aláti kan wọ àkáǹtì mi.
Ẹni tó dẹ̀ send ẹ̀ sà, wọ́n ju iye tó ń send lọ bómi ìbá wọn sọ ẹni tí pé mo ní owó kankan, pé bí a mo ní ìdòwò. So pàtàkì máa parí ìyẹn, mo kọ̀ pọ̀ lórí fún mi pé mummy ò báyìí báyìí, mo rí Kan.
owó kan o.
Wọ́n ní ẹ̀mí Olúwa sọ pé káwọn bless So alẹ́ ọjọ́ yẹn dẹ̀rẹ̀, mo kọ gbogbo gbèsè tí mo jẹ, mo send.
Kí n send ẹ̀ sí yín.
In fact, studio manager ní láti pè mí pé, "Ìyanu, ibo ló ti rí owó?" Ṣe fún sọ fún mi pé ò ní owó bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé ẹni tọ́nà bá ń rán, ó máa tì í lẹ́yìn.
Máa tì lẹ́yìn. Ah! Ó ní àwọn ìbéèrè kan tó ń tawọ́ tasẹ̀ nínú mi tí mo sì fẹ́ béèrè lọ́wọ́ yín, àmọ́ ní àwọn ẹsẹ̀ Bíbélì eléyìí tí a máa ń sáré kà ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká sáré lọ sí òkè lọ́hùn kí a lọ wo ẹsẹ̀ Bíbélì. Tá a bá ti wá láǹfààní àti dé, mo fẹ́ kẹ́ ẹ kọrin fún mi sà. Ṣé ẹ kọ sà?
Ohun tá a rán mi nìyẹn sà.
Àbí ṣé torí pé ẹ kò tí ì sí mic ṣá?
No.
Mic náà wà lára yín náà sà.
Ó bẹ lára mi, èmi gan microphone.
Ẹ̀yin gan microphone. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ẹ jẹ́ ká lọ gbọ́ àwọn ẹsẹ̀ Bíbélì eléyìí tí a ní ní ọ̀sẹ̀ yìí. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà. Ọ̀nà Ìgbàlà náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Olórin ẹ̀mí tèmi àti wọn láǹfààní láti máa sọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ní Ìyanu Olúwa Praise. Ẹ jọ ní pápá àpàtorí àní àsìkò mọ́, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín sà. Ẹ láǹfààní láti ṣalábàápàdé Màmá Esther Ajayi. Ha, nígbà tí mo rí fọ́nrán fídíò yìí, mo wò pé ah, Ìyanu Olúwa Praise yìí ti di international o.
Global ni sà.
Global ni.
Tí ò bá ń ṣe global, kò ń ṣe global.
Báwo lẹ ṣe pàdé màmá?
Orí ọ̀fẹ́ ni, àánú sì ni pẹ̀lú. Ǹjọ́ àkọ́kọ́ tí màá kọ́kọ́ pàdé màmá, kò ń ṣe màmá gan lórí invite mi. In fact, ẹni tó bá photographer màmá yẹn sọ̀rọ̀ nípa mi, ẹni yẹn náà fẹ́ lọ kọrin, ṣùgbọ́n mo yẹn bá yín sọ̀rọ̀ yìí dé àsìkò yìí, ẹni yẹn ò padà rí màmá yẹn sójú. Mo kàn rántí pé ìgbà yẹn mo fẹ́ ṣe àpéjọpọ̀ yìí kan nìbàdàn, so EOB wà lára àwọn ẹni tí mo fẹ́ gbé wá as guest.
Guest.
Mo wá fẹ́ lọ gba fídíò wọn káwọn èèyàn lè mọ̀ pé kò ń ṣe pé mò ń parọ́ o, pé wọ́n ń bọ̀ lóòótọ́.
Lóòótọ́ ni.
So mo kàn pàdé ẹni tá à ń wí, ẹ̀gbọ́n mi kan ni pé, "Ah, ẹ kújọ́ mẹ́ta." Àwọn náà ní, "Ah, Ìyanu, ó gbàgbé mi." Mo wá sọ fún wọn pé ẹ̀yin lẹ gbàgbé mi, ẹ ẹ pè mí, ẹ ẹ message mi. Wọ́n wá ní à pé ó máa ní àbúrò mi kan tó jẹ́ personal photographer màmá mummy mi, Reverend Mother Esther Ajayi Abímbọ́lá, ìyá àdúrà, pé wọ́n fẹ́ ṣe ìyìn kan ní ṣọ́ọ̀ṣì wọn, pé àwọn ọmọ bóyá olórin wọn ti pé bò, jẹ́ kí n pè wọ́n wò, kí n pe àbúrò mi yẹn, tó bá yẹ pé ò tí pè, bóyá máa invite ẹ. Ibẹ̀ náà ti mú fún wọn, dẹ̀ pé ẹni tá à ń sọ yìí, ìyẹn Bra Gideon lórúkọ wọn. Wọ́n yẹ pé wọn, ẹni yẹn wá sọ pé olórin dẹ̀ ti pé o, ṣùgbọ́n ṣé bọ̀bọ̀ yẹn dà? Wọ́n wá sọ pé à ó dáná, wọ́n ní kó send social media handle ẹ̀ sáwọn. Immediately èmi gba fún ẹ̀gbọ́n yẹn, mo screenshot Instagram àti YouTube mi, mo send ẹ̀ sí wọn ní WhatsApp ẹ̀gbọ́n yẹn. Gbàtẹ́ ẹ̀gbọ́n yẹn máa wò láàrin 5 minutes, ẹ̀gbọ́n yẹn wá pè padà pé ẹni tí ẹ sọ yìí, ah, àwọn ti lọ wo page yẹn pé eléyìí máa shut down ṣọ́ọ̀ṣì wa, pé bọ́ màmá ò kì í fún olórin lówó, pé bọ̀ ṣó máa wá. Èmi wá sọ fún ẹ̀gbọ́n yẹn pé èmi ò kì í dá jáde. Ẹ̀gbọ́n yẹn wá náà máa fẹ́ mi ní 50,000, pé owó mọ́tò ni, pé ibi tí màá sùn, jẹ tí màá jẹ, everything one grand.
Ó wà.
Mo wá sọ fún ẹ̀gbọ́n yẹn pé mi ò ní wá láti kí gbogbo band boys mọ́, mi ò kì í dá jáde, ṣùgbọ́n kọ́ máa wọ ni pé màá bá àwọn guys mi sọ̀rọ̀ pé ibi tá à ń lọ yìí o, ẹ jájọ fàdúrà rìn, kájọ béèrè fún àánú. So ọjọ́ Tàdé ń sọ yìí, mo sọ fẹ́ gbọ́ yẹn pé mo máa dé ní 7 sínú compound church yẹn, pé a máa lè rest dáadáa. Ẹ sà, aṣíwò àǹbàdàn di after 9 àti òkú àǹbàdàn.
Ẹ́.
Mọ́tò tẹ̀lé kó gbé wa lọ, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni mọ́tò yẹn break down.
Kai.
Àwọn guys mi ti wà depressed, èmi gan ti ń lose hope pé àbí ibi tí Sátánì fẹ́ gọ sí lélẹ̀ ni.
Ibi tó fẹ́ gọ sí lélẹ̀.
Àwa lọ challenge ọ̀dọ̀ wa bí àwọn big sena yẹn la wá pè. Ẹ̀gbọ́n yẹn wá, ìkan náà driver yẹn wá gbọ́ pé church màmá yẹn la ń lọ.
Lẹ́ ń lọ.
Ní ló wá spark mi, ah, owó ẹ ti gba bí
Owó ni mí nínú.
Mo kàn pé ẹ̀gbọ́n yẹn sẹ́yìn mọ́tò pé ẹ ṣàyẹ̀ wá ibi tá à ń lọ yìí sà, wọ́n fún mi lówó, ẹ fi mí dímọ̀ ọmọ yín, afẹ́jẹ́ kọ́ rí ohun tọ́nà gbé sínú wa ni.
Tó lọ ń gbé
Mo wá sọ fún ẹ̀gbọ́n yẹn pé 50,000 fún mi bọ̀, mo ní 50,000 kọ́nà àkáǹtì èmi á fún yín, ẹ jọ̀ọ́ sà, mo máa bẹ̀ wọ́n gan yẹn sà, ẹ gbé wa lọ́ndẹ̀ Ṣùgbọ́n tó bá fún wa ní nǹkan o, ó máa ṣe kí ni àkànṣe yín.
Gbé wa débẹ̀.
Wọ́n dẹ̀ gbà, wọ́n gbé wa lọ. Adébẹ̀ nìkan bíi tó 11. Wọ́n á pe ẹ̀gbọ́n yẹn pa ti wà ráńdò, ẹ̀gbọ́n yẹn wá sísàlẹ̀ wá bá wa. Ẹ̀gbọ́n yẹn wá ní kí láfi pé mo kọ́ má bínú pé báyìí báyìí ló ṣẹlẹ̀. Wọ́n ṣe fi wá sínú hotel room yẹn. Mo sọ fún guys mi, àwọn guys pé ẹ sà, ẹ sùn, ẹ kọ̀ wẹ̀, ẹ change, ẹ bá mi nù yàrá mi ká pray ká máa lọ ní church. Àdẹ̀ṣe bẹ́ẹ̀, adé ní church. Ohun tí mo mọ̀ ọjọ́ yẹn ni tí mo fi ní pé àánú ni àtòrò ẹ̀fẹ́ ni pé gbogbo àwọn olórin tó kọrin lọ́jọ́ yẹn wọ́n lójú 20 ìṣẹ́jú, 15 minutes, 20 ìṣẹ́jú, àwa nìkan la ló 1 hour. Èmi ò dẹ̀ mọ̀ anything.
1 hour.
Ní màmá fún ọ ló ń bá àwọn committee yẹn pé time tẹ fún ẹ̀gbọ́n yìí ó torí bí wàá ti rí time yẹn wà báyìí, tí time yẹn bá ti pé, microphone yẹn máa kú ni.
Ẹ mọ̀ ètí ó kéré pọ̀ o. Ó kéré pọ̀ o.
Bàtà máa fi shut down, màmá ti dáwó lù mí, èmi ò mọ anything.
Ẹ ti pawó.
Ibẹ̀ ni màmá ti sọ pé London ṣé kó máa, màmá ní ó ti dọmọ mi látòrí.
Kábíyèsí Elédùmarè.
Síbẹ̀ ní àjọṣepọ̀ yẹn.
Ha! Ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Yes sir, láàrin ìṣẹ́jú kan péré, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn tó jẹ́ pé àwọn kan wò yín gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe, tó jẹ́ pé àwọn náà ń wo, ah, Ìyanu Olúwa Praise, Ìyanu Olúwa Praise. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn láàrin ìṣẹ́jú kan. Ẹ bá ń fi orin òun lẹ́ẹ̀fi káàdì ẹ̀, mo ti lẹ́ẹ̀kọrin o. Ẹ bá ń fi orin, bó ṣe orin kan, ẹ bá ń fi káàdì ẹ̀ ká tó máa láǹfààní àti máa lọ.
Oh, so fún àwọn màmá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi tó ń wò mí ní wàsíkò yẹn, ohun tí màá kọ́ sọ ni pé number one, ẹ kọ́kọ́ gba Jésù ní Olúwa tó Olùgbàlà. Ìyẹn ṣe kókó sá, so that ìrìn àjò yẹn máa lè rọrùn sá. Secondly ni pé bóyá worshipper lẹ́ ń kọ, bóyá praise bíi tèmi báyìí ni kájọ máa fara ṣiṣẹ́, ni pé ẹ kọ́kọ́ rí àrídájú pé ṣáà pè yín sí. Téèyàn bá ti ń ṣiṣẹ́ oníṣẹ́, èèyàn máa kọ̀ pẹ́ lójú kan ni. Secondly ni pé ẹ sà, ẹ wá gba àdúrà. Àdúrà tí màá dẹ́ fẹ́ kẹ́ gbà ni pé ìyẹn tẹ́ bá ti confirm pé lóòótọ́ ló wá pè yín kẹ́ máa kọrin o, pé ẹ sà, ẹ gbàdúrà fún àánú sà. Ìkan nú àwọn àdúrà mi ni pé Olúwa jẹ́ n rí àánú gbà tán. Ọ̀tọ̀ ni kéèyàn rí àánú gbà, ọ̀tọ̀ ni kéèyàn rí gbà tán. Ẹ sà, ẹ gbàdúrà pé Olúwa jẹ́ n rí àánú gbà tán. Téèyàn bá rí àánú gbà tán, ohun téèyàn ń lé la máa léèyàn. Gbogbo ètò kù, Bíbélì sọ pé téèyàn bá ti fi ayé ẹ̀ fún Jésù, and every other things shall be added unto you. So gbogbo tẹ́ bá ti gbà á ládùúrà, tẹ́ gba Jésù, tẹ́ ti confirm pé Olúwa rán yín lóòótọ́, tẹ́ ti gbàdúrà pé Olúwa jẹ́ n rí àánú, gbogbo ètò kù, ẹ sà.
Ó yá, orin ní pápápá.
Back to back.
Orin ní pápápá.
Ó ń guide mi, ó ń ṣe mí lóore, ó protect mi, ó surround mi. Ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun Ọlọ́run tí ò bójú mi jẹ́, ẹ ṣeun. Who dey talk wetin God no talk? I no dey hear wetin devil talk. Sọ̀rọ̀ mi ò gbọ́. Ẹ parí ẹ̀.
Ah, Ìyanu Olúwa Praise, ẹ ṣé tí a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ̀yin lẹ ṣé jù sir. Thank you so
Ṣé tá a bá tún láǹfààní láti pè yín lọ́jọ́ mi, ṣe é dá wa ló ń sọ?
Orí ọ̀fẹ́ ni, àánú sì ni pẹ̀lú. Àwa Ẹ ṣé gan ni sir.
Inú wa dùn láti gbàlejò yín. Lórúkọ àwọn aláṣẹ àti olùdarí ìkànnì Dominion Television, a sọ wípé ẹ ṣé gan sir.
Thank you so much.
Ìkànnì Dominion Television náà ni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín, níbi tá a ti láǹfààní láti mú ọ̀nà ìgbàlà wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé ní gbogbo ọjọ́ Sunday ní aago dédé aago 3 la máa láǹfààní láti mú ọ̀nà ìgbàlà wá sójú móhùnmáwòrán yín. Ọjọ́ 8 ní kẹ́ ẹ tún pàdé mi, Joshua Ọmọkùnlá, lórí ètò yìí, níbi tí màá tún ti máa láǹfààní láti gbé àwọn ẹni ìgbàlà, láti gbé wọn wá sí orí ètò yìí. Joshua Okunola lórúkọ tèmi ń jẹ́ o. Ire o.